Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ní +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan.
Ẹ ṣeun, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá nílé lóko lẹ́yìn odi níbikíbi tí ẹ ti ń wò wá. Mo kí yín o pé ẹ kú déédéé àsìkò yìí o. Ọmọlúkà yín rèé o, mo dé gẹ́gẹ́ bí mo ṣe ń dé. Mo kí onílé, mo kí àlejò, mo kí ọmọdé, mo kí àgbà, mo kọ́kùnrin, mo kóbìnrin, mo kó onílé, mo ká àlejò, mo kọ́kùnrin, mo kóbìnrin. Mo kí gbogbo yín pátápátá pé ẹ kú déédéé àsìkò yìí o. Ẹ kú kó lè dáa. Ẹ jẹ́ wá máa appreciate gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá tẹ́ ẹ̀ ń wò mí ní gbogbo ìgbà. Mo ní láti máa dúpẹ́ lọ́wọ́ yín, mo ní láti máa sọ pé ẹ ṣé tọ́rọ̀ mi ò sú yín. I have to appreciate you torí mo mọ̀ pé ẹ̀yin náà appreciate mi, ẹ appreciate ní tí mò ń ṣe, èmi náà appreciate yín. Mi ò kúkú bọ́ yín, mi ò ra data fún yín, kò sí èyí tí mo ṣe bọ̀ síbẹ̀. Ẹ dúró, ẹ gbọ́ nínú tátà tó tí mo bá sọ, ẹ gbé lọ, ẹ tún sọ fáwọn èèyàn, àbọ̀bọ̀ yẹn ó dẹ̀ máa ń sọ̀rọ̀ o, ẹ jẹ́ ká lọ gbọ́ ẹ ṣe, wọn á tún rá ní tá tún jáde tá tún wá. So for that reason, mo ní láti appreciate gbogbo yín, ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, ẹ̀yin tẹ́ ń wò mí ní YouTube, ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok. Ọ̀nà mẹ́ta tá a ti ń ṣe program nìyẹn. Mo appreciate gbogbo yín. Ẹ̀yin tẹ́ wá ń wò mí ní Facebook, bí ẹ bá ṣe ń like program mi, tẹ́ ẹ̀ ń share ẹ̀, bẹ́ẹ̀ ni kẹ́ máa follow mi. Tó o bá ti follow Ọmọlúkà Great TV page, please go and follow. Ẹ̀yin tó dẹ̀ pé YouTube lẹ́yìn láàyò, ẹ lọ subscribe sí Ọmọlúkà Great TV channel. Tẹ́ ẹ bá ti subscribe, tẹ́ ṣe ń pín program mi, tẹ́ ẹ like, ẹ lọ subscribe sí, ẹ subscribe. Bí bá ṣe ń subscribe, tẹ́ bá wa like máa afẹ́fẹ́ máa bá yín pín pé n táwọn èèyàn like, dájúdájú ó gbọ́dọ̀ jẹ́ tó dáa, wọ́n á pín lọ. Then ẹ̀yin tí ẹ ń wo ètò mi láti inú TikTok, mo appreciate yín náà. Ẹ bá mi pín, ẹ jẹ́ kó rìn, ẹ jẹ́ kó lọ. God will continue to bless you by the grace of God. I want to appreciate you all yìí pé ẹ ṣé, ẹ ṣé. Now, ká má fi àkókò ṣòfò, kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí lẹ́nìí? Òun ni wípé ọ̀pọ̀lọpọ̀ awuyewuye ló jáde lórí ọ̀rọ̀ yìí pé ẹ dáríjì Sunday ọmọ Adéyẹmọ tàbí ẹ má dáríjì Sunday ọmọ Adéyẹmọ. Ọ̀rọ̀ mi wá lọ sọ́dọ̀ bàbá wa Kọ́lá Olóòtú torí pé kí ni wọ́n ní n tó jọra la fi ń wéra, èpo ẹ̀pà ó jọ pé sí ẹ̀ lérí. Bàbá Kọ́lá Olóòtú, wọ́n jẹ́ aṣíwájú fún mi, wọ́n jẹ́ bàbá fún mi, wọ́n jẹ́ aṣíwájú fún mi, wọ́n tún jẹ́ olùkọ́ni kí n pè bẹ́ẹ̀ fún mi. Fún ìdí yẹn, nítorí pé wọ́n jẹ́ aṣíwájú fún wa, ìyẹn ò sọ pé tá a bá rí ibi tó kù díẹ̀ ká má lè bá bàbá wa sọ, á ṣàlàyé fún wọn. Ṣùgbọ́n ọ̀nà tí bàbá ń gbé ọ̀rọ̀ gbà, mo sì dúró lórí ẹ̀. Gbogbo ẹ̀yin celebrity pátápátá, mo appreciate yín pé ẹ sọ̀rọ̀ nítorí olóyè, ṣùgbọ́n mo wá èmi ń tún sọ, mo repeat pé gbogbo yín pátápátá, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yẹn, ọ̀nà tẹ́ ẹ̀ ń gbé ọ̀rọ̀ yẹn gbà, ó ti ń bọ́ sí ọ̀nà ẹlẹ́tanúdé. Lẹ́nu sẹ́mọ̀ Yorùbá ní tí sọ̀rọ̀sọ̀rọ̀ bá ń sọ̀rọ̀, kó máa rántí pé àwọn kan mọ̀ ọ́n gbọ́. Bẹ́ẹ̀ ṣe ń gbé kalẹ̀, bẹ́ẹ̀ ṣe ń sọ, bẹ́ẹ̀ náà làwa náà ń fetí inú tiwa náà ń gbọ́. A dẹ̀ ń digest ẹ̀, à ń mú kókó àtàwọn tó ṣe àmújáde nínú ẹ̀. Ẹ pín program yìí, kẹ́dẹ̀ bá mi ṣí ẹ̀ dọ́dọ̀ bàbá Kọ́lá Olótú and some others. Now, thank you so much, Seriki Abdulsalam, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ jẹ́ ká ẹ wá farabalẹ̀ kẹ́ gbọ́ gbogbo analysis mi. Bàbá mi Kọ́lá Olótú, ẹ ṣe audio kan jáde, ẹ ní àní Sunday pé kí Sunday má bẹ̀. Ẹni ṣé Nàìjíríà máa ń bẹ̀yàn ní, ṣèjọba máa ń bẹ̀yàn ni? Ẹ wá sọ̀rọ̀ Abíọ́lá, ẹni káwọ Abíọ́lá, ẹni wọ́n fìyà jẹ Abíọ́lá gbé, kò dẹ̀ sí tó ṣẹlẹ̀ sóde ẹ̀fọ́ bọ́n ṣe ṣe fún Sunday, wọ́n fìyà jẹ gbé náà nìyẹn, kò dẹ̀ sí tí Nàìjíríà máa ṣe. Bàbá mi Kọ́lá Olótú, ọmọ àdábánijà Mọ́gàjì, ọ̀rọ̀ MKO Abíọ́lá àti ọ̀rọ̀ Sunday Ìgbòho ó yàtọ̀ síra pọ́nbélé. Ẹ má fi méjèèjì wéra, bàbá mi. Ìdí ni wípé nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ Ni àwọn méjèèjì gbé dání. Nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn méjèèjì jìyà lé lórí, tó yàtọ̀ síra pọ́nbélé ni. Abíọ́lá, gbogbo wa la mọ̀ wípé Abíọ́lá gbé dání ni wípé mo fẹ́ ṣe ààrẹ Nàìjíríà, mo dẹ̀ wọlé, ṣùgbọ́n wọ́n kọ̀, wọn ò jẹ́ kí n ṣe ààrẹ yẹn. So therefore, mo fẹ́ bá wọn fa wàhálà. Ìtàbíọ́lá gbé dání nìyẹn, òun ló jìyà lé lórí. Ìtò wù ni ó wù ú láti ṣe ààrẹ Nàìjíríà, ó dẹ̀ contest, ó náwó, ó nára, ṣùgbọ́n win, wọn ò jẹ́ kó ṣe ààrẹ. Ó dẹ̀ lóun fẹ́ gbèjà ara òun. Ìyẹn tó jìyà lé lórí nìyẹn. Ṣùgbọ́n Sunday ọmọ Adéyẹmọ, nǹkan ọ̀tọ̀ pọ́npélé lòún gbé dání. Sunday ò sọ pé mo fẹ́ ṣe ààrẹ, kò sọ pé mo fẹ́ ṣe gómìnà, kò sọ pé mo fẹ́ ṣe chairman local government, kò sọ pé mo fẹ́ ṣe minister, kò sọ pé mo fẹ́ ṣe senate, kò sọ pé mo fẹ́ lọ sí rep, kò dẹ̀ sọ pé mo fẹ́ lọ fún House of Assembly. Sunday sọ wípé ìpa tí Fúlàní ń pa àwọn èèyàn míì ti pọ̀ jù, ẹ jẹ́ kó pín dé bá, àti wípé gan lókè ńṣe lẹ marginalize gbogbo ọmọ Yorùbá. Kí ló burú tí Yorùbá bá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè? Gbogbo kan téèyàn fi ṣe orílẹ̀-èdè la ní. So therefore, èmi gan support kí Yorùbá dá dúró. Ṣé ẹ̀ṣẹ̀ tí Sunday ọmọ Adéyẹmọ tó ṣe Nàìjíríà nìyẹn? Ẹgbẹ́ yẹn, ẹgbẹ́ yẹ̀wò. Sunday ń sọ tí aráàlú ò lè sọ, òun ni Sunday ọmọ Adéyẹmọ ń sọ jáde. Ó yàtọ̀ pọ́nbélé sí ti Abíọ́lá. Abíọ́lá ò sọ̀rọ̀ aráàlú jáde. Ìtàbíọ́lá fẹ́ lọ́kàn ẹ̀ l'Abíọ́lá jà fún. Àǹkí ló dẹ̀ ń jà fún? Ó ń jà fún ara ẹ̀, torí pé kí ni? Ó fẹ́ ṣe ààrẹ, ó lówó ní gbogbo ẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ daddy wa tó wà ní orí àlééfà ni. Ọlọ́run ti kẹ́ wọn, wọ́n ti lówó, ṣùgbọ́n ó nídìí power. Abíọ́lá believe lórí power, authority. Ó dẹ̀ lélelélelélelé ẹ́ ìtàn jẹ, ìtàn mọ̀ jẹ, òun ló yó wọn. Ìyàtọ̀ wà, bàbá mi. Ẹ má fi ọ̀rọ̀ MKO àti Sunday, ẹ má fi wéra, ó yàtọ̀ pọ́nbélé. Dẹ́ máa tún wá jẹ́ kẹ́ understand yìí pé láti ìgbà tí Abíọ́lá ti kú, kò sọ́mọ Yorùbá tó ṣe president Nàìjíríà rí. Torí ẹ sọ ẹ ní Nàìjíríà ò bẹ̀. Òótọ́, Nàìjíríà ò bẹ̀, ṣùgbọ́n ní ìgbẹ̀yìngbẹ̀yìn, Nàìjíríà bẹ family Abíọ́lá. Bóyá wọ́n fún wọn lówó, ẹ̀ mọ̀ o, bàbá, torí ẹ sọ ẹni Nàìjíríà ó ní wọ́n sọ pé owó tí ó tọ́ sí wọn, ó ní wọn ò fẹ́ bí wọn. Ẹ mọ̀, daddy, bóyá wọ́n fún wọn lówó or not. Thank you, Temi J. God will bless you. Ẹ kúkú mọ̀, bàbá, but ẹ wá wò ó, láti ayé Abacha títí tó fi dórí ti ẹ Buhari, kò sọmọ Yorùbá tó ṣe. Ọmọ Yorùbá tá lè sọ pé ó ṣe, kò torí Yorùbá lọbẹ̀, kò dẹ̀ sí tó kàn pẹ̀lú Yorùbá, kò dẹ̀ sọmọ Yorùbá tó rí tiẹ̀ rò. Òun fúnra rẹ̀ ò dẹ̀ rí ti Yorùbá rò. Àwọn èèkàn nílẹ̀ Yorùbá, ó lu gbogbo wọn, ó lù wọ́n pa ni. Nígbà tí Buhari débẹ̀, Tinubu rí nǹkan ẹyọkan yẹn gbà lọ́wọ́ wọn o. Ó sọ fún wọn, ó ní ẹ ní láti túbá lọ́wọ́ family Abíọ́lá o, kẹ́dẹ̀ ṣe tó yẹ kẹ́ ẹ ṣe o. Ẹ jọ, that title tí wọ́n padà fún Abíọ́lá, bó jẹ́ pé wà posthumous àbí báwo lẹ ṣe pè é, title tí wọ́n fún bàbá mi, ṣe rò pé ọ̀fẹ́ ni wọ́n ní title yẹn jẹ́ ni? That title of the Grand Commander of the Federal Republic, ẹni tó bá jẹ president ni wọ́n máa fún. Bóyá GCFR náà fún, bóyá GCON, mi ìmẹ́lẹ̀ tán fún nínú ẹ̀. Mo ṣàmọ̀ pé wọ́n fún wọn ò kì í fúnyàn ní àwọn àmì ẹ̀yẹ yẹn lọ́fẹ̀ẹ́ lófo. Tó bá fún ẹ títí dọjọ́ ikú ẹ, ó lẹ́ entitlement tó máa deserve, tó máa gbà. Káti ẹ̀ mú yẹn kúrò. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ààrẹ, wọ́n túbá, wọ́n pọ́n family wọn lé, wọ́n yẹ wọn sí, wọ́n dẹ̀ set aside June 12 láti máa fi ṣèrántí ẹ̀. Kò tún sí iyì, kò sẹ́bẹ̀ tó jù yẹn lọ, bàbá. Wọ́n bẹ Abíọ́lá, wọ́n bẹ́ẹ̀, àwọn family ẹ̀ wà ń bẹ̀. Tó bá jẹ́ wípé àwọn ọmọ Abíọ́lá kankan wà tán mọ ìrìn, tán mọ ọ̀nà wọn ni, tán mọ owó wọn nínú Nàìjíríà yìí ni, àti pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ ṣe ìrìn àjò wọn bẹ́ẹ̀ ni, torí pé àwọn fúnra wọn, bàbá tó bí wọn gan ti dáwọ́ lé ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ yẹn lọ́lọ́run ń bẹ̀ ẹ́ wò lórí àwọn ọmọ wọn yẹn ń sìn. Ìbá má ṣe bẹ́ẹ̀ ni, kí ló ná Kọ́lá Abíọ́lá kó súnmọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu? Tó bá súnmọ́ àwọn tí ò tó Kọ́lá.
Ṣebí Tinubu ń build wọn, ó fún wọn ní kọmíṣánná, ó sọ wọ́n di eléyìí, ó sọ wọ́n di tọ̀hún. Àwọn ọmọ Abíọ́lá dẹ̀ wà lóríṣiríṣi. Kọ́lá Abíọ́lá wà ńbẹ̀, àwọn kìnnìkan Abíọ́lá wà ńbẹ̀. Kí ló dé tí ò súnmọ́ kóun náà tiẹ̀ rí nǹkan gbà, káwọn náà di ipò mú? Bóyá tó bá yẹ kó súnmọ́ bàbá yẹn ni tó ti build òun náà, ó ṣeé ṣe kóun náà máa aim àti ṣe gómìnà ìlú Èkó lẹ́nìí. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé ìyà yẹn máa jẹ wọ́n torí pé bàbá tí wọ́n gan fìyà jẹ àwọn èèyàn. Òun ni ò jẹ́ kẹ́ gbórúkọ wọn. So ká fi yẹn, ká fi tì sẹ́gbẹ̀ẹ́ kan pé wọn ò bẹ̀ wọ́n. Bàbá, gbogbo wa la mọ̀ yìí pé Nàìjíríà bẹ̀ wọ́n. Kò sí, kò ń ṣe ìgbà tí wọ́n bá dọ̀bálẹ̀, ẹ abẹ gbogbo ẹbí Abíọ́lá, ẹ má bínú sí wa o, ẹ jọ̀ọ́ o, adá ẹ dárí ẹ̀ṣẹ̀ jì wá o. Rárá, ìyẹn kò dìgbà tán bá ṣe yẹn, bàbá. Ọ̀nà tó fi ń bẹ̀yàn tó tún ju eléyìí tí Nàìjíríà ṣe fún Abíọ́lá kò sí o. Nàìjíríà bẹ̀. So kí yẹn dúró bẹ́ẹ̀, bàbá. Ṣé wàá rọ́lóyè Sunday ọmọ Adéyẹmọ upon ipe èyí tó wù Abíọ́lá làbíọ́lá ṣe. Ìjà ara ẹ̀ ló jà fún, kì í ṣe ìjà mẹ̀kúnnù. Ìjà ara ẹ̀ ló jà fún, kì í ṣe ọ̀rọ̀ tiẹ̀ ló sọ, kì í sọ̀rọ̀ aráàlú. Now, ẹ jẹ́ ká wá padà wá sọ́dọ̀ Sunday ọmọ Adéyẹmọ. Ẹni ìjọba ò kì í bẹ̀yàn, daddy mi. Òótọ́, ìjọba ò kì í bẹ̀yàn. At the same time, ìjọba lè bẹ̀yàn. Ìjọba ń bẹ̀yàn. Ta ló ń jẹ́ ìjọba? Ṣe bá wa ni? Ṣe béèyàn níjọba? Èèyàn ní president, èèyàn ní vice ẹ, èèyàn ní senate president, èèyàn ní sójà, èèyàn ní gbogbo wọn pátápátá. Ìta ń sọ yìí tá à ń pè níjọba, àwa èèyàn náà là ń jẹ́ bẹ́ẹ̀. Kí ni Sunday sọ? Kí ló jà fún? Màá wá ṣe àlàyé kan fún yín, bàbá mi, tẹ́bi sọ pé ìjọba ò lè bẹ Sunday. Tọ́ba táwa bá sọ pé kó má wà, àwa sọ̀rọ̀sọ̀rọ̀, àwa Yorùbá Nation, tá a bá sọ pé kó má wà, ẹ̀ kóun náà jókòó kó má wà. Bàbá, Sunday náà ò sọ pé òun ń bọ̀ ní Nàìjíríà, kò sọ pé òun ń bọ̀ ní kánmọ́nkébè. Whereas mo dẹ̀ pẹ́ kan understand pé Sunday máa wá, torí ilé bàbá ọmọ ní kì í bọ́mọ lẹ́rù á wá. Kìkì ọmọ àlè àti ìka ènìyàn lásán pé inú ò dùn pé kí Sunday padà sínú Nàìjíríà yìí. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ìdùnnú ńlá ló máa jẹ́ fẹ́mi tí Sunday bá wọlé, kí fi ijó àti ìlù kí fi gbé wọlé. Ìdùnnú ńlá ló máa jẹ́ fẹ́mi. Náà ẹ wá gbọ́, bàbá, mo fẹ́ fún àwọn bíi méjì kan ṣe àpẹẹrẹ fún yín kẹ́ ẹ lè mọ̀ pé Nàìjíríà mọ tí wọ́n lè ṣe. Bàbá wa mọ tó tọ́. Ìgbà kan, wọ́n pe ọkùnrin kan ní Àsàrí Dòkúbò. Gbogbo wa la mọ̀ Àsàrí Dòkúbò. Àsàrí Dòkúbò bẹ̀rẹ̀ sí ní da Niger Delta, ó dabẹ̀rú. Ṣé ẹ tún wá, ẹ tún wò ó, ìyàtọ̀ tún wá wà ó. Òun ń dabẹ̀rú, ó ń jà, ó ń jí àwọn tó jẹ́ kí ni, ó jí wọn gbé, ó bá wọn fa wàhálà. Sunday Adéyẹmọ ò ṣe yẹn o. Kò dàlúrú o, kò jíyàn gbé o, kò pààyàn o, kò da station rú o. But nígbà tí Àsàrí Dòkúbò dìde, ó da everywhere wú, ó mì wọ́n làkàlàkà, ó mì wọ́n lògbòlògbò. Nígbà tó dé level kan, ẹni tó jẹ́ president, kí ló ṣẹlẹ̀ sí? Wọn ò lọ attack ẹ̀ mọ́lé o, wọn ò pààyàn sí lọ́rùn o, wọn ò dúnbú ẹ̀ o, wọn ò túná lẹ́wọ̀n o, wọn ò sọ́de ẹni tó wà ní exile. Kí ni Nàìjíríà ṣe? The then president, wọ́n invite ẹ̀, wọ́n ní kó máa bọ̀, jòkó sórí table. Wọ́n gbé jòkó, wọ́n jọ ṣe pàdé. Àsàrí, kí ni tó o fẹ́? Kí ni ìdíwọ́ ló fi ń bínú? Kí ló fa ìbínú ẹ? Kí ló fa ìjà? Wọ́n jọ sọ nítùbínú lókè. In that case, a máa ṣe nǹkan báyìí fún ẹ, ọ̀dọ̀ ẹ yẹn, a máa empower ẹ kí wọ́n lè empower àwọn èèyàn ẹ. Ìjà tí Àsàrí Dòkúbò ń jà ní wípé my people are suffering. Owó tí Nàìjíríà ń pa, ilẹ̀ wa lẹ ti ń kó owó epo. Àwa yìí àárọ̀ mi mú, ọ̀dọ̀ wa kò sómi, ẹ̀ lè gbẹ́ kànga káró mi mú, a lè gbin nǹkan kó wù, kò sọ́nà, ìyà ń jẹ wá, our people are suffering. Ìyẹn ni Àsàrí sọ fún wọn lókè lọ́hùn l'Àbújá níjọ́ náà lọ́hùn. Nígbà tó dẹ̀ sọ fún wọn, wọ́n ní Àsàrí Dòkúbò, fọkàn ẹ balẹ̀, níta máa ṣe ni pé gbogbo pipeline tó wà lọ́dọ̀ ẹ, á fi ṣọ́ ẹ, kó o lọ máa bá wa ṣọ́. Wọ́n dẹ̀ fi ṣọ́, wọ́n fún lówó, wọ́n award contract jáde fún, ó gbà á. Àsàrí Dòkúbò, ó mọyì àwọn tó empower lórí that contract alone. Wọ́n empower ẹ̀, wọ́n fún láyè, Ó lè gbébọn, ó láwọn ọmọ ogun lẹ́yìn tí wọ́n jọ ń sọ pé ń ṣọ́ pipeline. Wọn bá àmọ́ ti ẹ̀dẹ̀ sọ, wọ́n ti award ẹ̀ fún, ó dẹ̀ ń ṣiṣẹ́ ẹ̀. Nàìjíríà dẹ̀ ṣe tó tá, òun náà dẹ̀ rọra ṣe kí ni, ó kọwọ́ ọmọ ẹ̀ bọ́ṣọ, kò jà mọ́, kò bẹ́ anybody fa wàhálà. Àsàrí Dòkùbò, ẹ jọ̀ọ́, ṣé Nàìjíríà ò bẹ́? Tí Nàìjíríà bá ṣàgídí tán ṣe, ó ṣeé ṣe kágbára Nàìjíríà ju tiẹ̀ lọ lóòótọ́, kán kóun náà sá lọ sí exile, but á bá Nàìjíríà pò débì kan, because òun already ó ti bá wọn ń pò. Ẹ jẹ́ ká tún fìyẹn sẹ́gbẹ̀ẹ́. Ọkùnrin kan tó wà tó ń pè ní Tompolo Ekpemupolo. Òun náà, the same thing tí Àsàrí ṣe lòun náà ṣe. Òun náà bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn tí ẹjọ́ wọ́n bẹ̀rẹ̀ wàhálà. Jonathan tún pé, ó ní kó máa bọ̀. Yọ̀mí ọ̀tá ọ̀bá Yọ̀mí, ó níbi tí mò ń lọ, ẹ má confuse mi, ẹ ní sùúrù, ẹ máa gbọ́ mi. Ó káwọn tí ẹjọ́ wọ́n bẹ̀rẹ̀ wàhálà, wọ́n bẹ̀rẹ̀ sí ní jà, wọ́n fa wàhálà lọ́tún, wọ́n fa wàhálà lọ́sì. Nígbà tí wọ́n fa gbogbo tí kí ló Tompolo tó fà á, Jonathan níwájú òkú ọ̀gbẹ́ni, kí ló fẹ́? Wọ́n jọ sọ̀rọ̀. Nígbà tí wọ́n dẹ̀ sọ, wọ́n tún fún òun náà ní kinní kan, wọ́n fún l'appointment níbì kan, wọ́n ní ó yá, máa bá wa mójútó bíi. Ó dẹ̀ mójútó olóye billions of naira tán assign síbẹ̀. Òun dẹ̀ ń lò ó, ó ń empower àwọn èèyàn tiẹ̀. Gbogbo tó ń jà fún wọn meet up pẹ̀lú ẹ̀. Ẹ wá wo ìyàtọ̀ tó wá wà nú àwọn àtolóyè. Èmi kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ ní pé pẹ̀lú tí ìjọba ṣe fún wọn yẹn, ìjọba bẹ̀ wọ́n ni, ìjọba bẹ̀ wọ́n ni, má bínú gbà. Ìyàtọ̀ tó wá wà nú àwọn àtolóyè ni wípé àwọn ń jà wípé ìyà ń jẹ àwọn èèyàn àwọn. Wọn ò sọ pé àwọn fẹ́ jáde nínú Nàìjíríà. Wọn ò sọ pé àwọn fẹ́ jáde nínú Nàìjíríà fáwọn tó jọba ṣe. Ebi ń pa àwọn èèyàn wa, ìjọba neglect àwọn èèyàn wa. N tí àwọn méjèèjì yẹn sọ lọ́dọ̀ ìjọba nìyẹn. That was their agitation, that our people are suffering hunger because ní ilẹ̀ wọn, epo ti bà gbogbo ẹ̀jẹ̀, wọn ò lè gbé nǹkan síbẹ̀, ẹ lè gbọ́ bọ́ ò síbẹ̀ kẹ́ ẹ rómi ẹ̀ mu. Ó wá complain, wọn ò sọ pé àwọn fẹ́ kúrò, but olóyè ó yàtọ̀ sí tiwọn yẹn pọ́nbélé. Ìtòhun fi títí ẹ fi yàtọ̀ ni wípé number one, bí Fúlàní ṣe ń pa àwọn èèyàn mi yìí, ó ti pọ̀ lápọ̀jù, ara mi ò bá mọ́. Number one point, and that alone is a responsibility of the federal government. It is their primary duty láti provide the adequate security for the people. But when they failed, Sunday Igboho, nígbà tó ti fail, àwọn aráàlú ò lè sọ̀rọ̀. Táráàlú bá sọ, ta ló fẹ́ gbọ́? Èèyàn kan náà la ṣe ẹnu aráàlú, and that is why tọ́lọ́run ṣe lo Sunday ọmọ Adéyẹmọ tó ṣe fún ní ọ̀rọ̀ yẹn sọ, tó fi sọ yìí pé enough of killings. Ẹ bẹ́ẹ̀ ṣe ń pa àwọn èèyàn mi, ó ti pọ̀ ju, ara wa ò gbà mọ́. Ẹ gbanú gbó wa, ẹ ń kidnap àwọn èèyàn wa, ẹ ń pa wọ́n. Enough, òpin gbọ́dọ̀ dé bá. Ṣe rí yàtọ̀ tó wà nínú òun àti Tompolo àti Dòkúbò? Ẹ ti rí yàtọ̀ méjèèjì. Ó tún wá sọ fọ́dà wípé there is nothing bad tí Yorùbá bá dá dúró. Òun gan support kí Yorùbá dúró láyé ara ẹ̀. Bàbá Kọ́lá Olóòtú, Ọlọ́run ajákàgbà yìí ó dalẹ̀. Èmi nífẹ̀ẹ́ yìí o, ṣùgbọ́n níbi tí ẹ bá ti rí òtítọ́, tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ sọ, àwa máa ṣe àlàyé fún yín ni, a máa ṣe àlàyé fún yín. Ẹ má rí àwa tá à ń tẹnumọ́ ọ̀rọ̀ yìí, ẹ má rí wa gẹ́gẹ́ bí pé ṣe la kórìíra yín, tàbá kórìíra Sunday Ìgbòho, tá a fẹ́ kó wálé, a fẹ́ kó kú sọ̀hún. Rárá. Ọmọ Adéyẹmọ, ìjà tó jà, ìjà ẹ̀tọ́ ni. Even tó bá jáde, tó bá sọ yìí pé Yorùbá gbọ́dọ̀ dá dúró lábẹ́ òfin, ìjà ẹ̀tọ́ ni, ìjà ẹ̀tọ́. Self determination kì í ṣe ẹ̀ṣẹ̀. Ní gbogbo àgbáńlá ayé ló ti lẹ́tọ̀ọ́. Lóòótọ́, orílẹ̀-èdè tó wà tó lóò ti fẹ́ jáde, wọ́n lè má fẹ́ fi ẹ́ lọ́rùn lẹ̀, Bóyá ó ní àwọn àǹfààní tí wọ́n ń jẹ ń bẹ̀, wọ́n lè má fẹ́ fi ẹ́ lọ́rùn lẹ̀. But mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé tá a bá wo gbogbo tá a sọ ìsọ̀tún sósì, Sunday ò ní ẹ̀ṣẹ̀ kankan, àti wípé gan òun gan ló wà ní the best position, ẹni tó yẹ kí Nàìjíríà bẹ̀. Ẹni ìjọba ò kì í bẹ̀yàn, ṣùgbọ́n àwọn ọ̀nà kan wà tíjọba fi ń bẹ̀yàn. Mi ò sọ pé kán gbowó fún bọ́n ṣe gbé fún Dòkúbò, mi ní kán gbowó fún tàbí fún nípò bọ́n ṣe fún àṣà tó gbólò rárá. Ọ̀nà tó lè fi appeal sí, tó lè fi bá sọ̀rọ̀ ó pọ̀. Bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, òun fúnra ẹ̀ mọ̀ títọ́. Tá a bá mú pé Sunday kọ̀ kò ṣiṣẹ́ fún, tá a bá mú yẹn kúrò, mo béèrè lọ́wọ́ ẹ̀yin bàbá mi, ẹ̀ṣẹ̀ wo ni Sunday ọmọ Adéyẹmọ ló ṣe Tinubu? Sunday ò ṣe Tinubu, kò dẹ̀ ṣe Nàìjíríà. Pé Sunday sọ pé mi ò ní ṣiṣẹ́ fún olóṣèlú kankan, Yorùbá Nation nìkan ni mo dúró fún, ẹ̀ṣẹ̀ tí Tinubu gan lè sọ báyìí pé Sunday ṣe òun nìyẹn. Tábàdẹ̀ ní káwọ́, kò ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀, ìyẹn ò kì í ṣe ẹ̀ṣẹ̀ rárá. Oníkálukú ló ní freedom sí opinion tiẹ̀. Òun rò ní pé Yorùbá Nation lọ́nà, kò yẹ kankan máa gbélébùú torí yẹn rárá àti rárá. Tí bàbá wa Tinubu bá fẹ́ ṣe òtítọ́, tẹ́mi dẹ̀ believe kó yẹ kẹ́yìn bàbá wa wọ̀nyí ṣe, ẹ̀yin eléyìí tẹ́ wá wá sórí afẹ́fẹ́, ẹ dáríjì Sunday, ẹ jẹ́ kó padà wálé, kì í ṣe tó tọ́ tó yẹ kẹ́ ẹ ṣe nìyẹn bàbá. Ọ̀rọ̀ yìí kò yẹ kó tiẹ̀ wá sórí afẹ́fẹ́ rárá. Ṣe ló yẹ kẹ́ ẹ team ara yín, kẹ́ ẹ bá olórí ogun sọ̀rọ̀, kẹ́ ẹ bá ààrẹ sọ̀rọ̀: "Bàbá, ẹ wá o, ọmọ yín lọmọ yìí o. Ẹ dẹ̀ rí pé ìjà tó ń jà, ìjà Yorùbá ni o, ìjà wa ló ń jà o. Ẹ̀yin lẹ mọ̀ ọ̀nà tẹ́ ẹ fẹ́ ṣe, ẹ jẹ́ kó padà wálé." Tí president bá give order, kò sẹ́ni tó fẹ́ yẹ lọ́wọ́ wò. Tó bá sọ pé kó forgive gbogbo atrocity tó ń kà sí Sunday lọ́rùn, pé ká wọ́gi lé, kò sẹ́ni tó fẹ́ yẹ lọ́wọ́ wò, right? Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ understand yìí pé gbogbo bẹ́ẹ̀ ṣe sọ pé Sunday gbọ́dọ̀ wá sí Nàìjíríà yẹn, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Kì í ṣe Sunday lásán yìí pé Nàìjíríà, ẹ má bínú sí mi o, tàbí Tinubu, ẹ dáríjì mi o, mi ò, mo ti gbọ́ o, mi ò ní í ṣe bẹ́ẹ̀ mọ́ o. Ẹ jọ, lórí kíni gbogbo àlàyé tẹ wá ṣe yìí, bàbá, tí Sunday bá wá gbọ́rọ̀ sí yín lẹ́nu, tó wá gbà sí yín lẹ́nu, tó gbọ́ sí Kwanwan lẹ́nu, Wàsíù Àyìndé, tó gbọ́ sí ọba Solomoni lẹ́nu, tó gbọ́ sí bàbá mi Kọ́lá Olóòtú lẹ́nu, tó gbọ́ sí bàbá Akéwùgbà Góòdù, tó gbọ́ sí Ṣítù Ṣítù àbí kí ló ń jẹ́, tó gbọ́ sí gbogbo yín yẹn pátápátá, tó bá gbọ́ sí yín lẹ́nu, tó wá gbéra, tóun náà wá, tó lóun ti dé o. Ẹ má gbàgbé o pé ẹ̀sùn tí Nàìjíríà fi kan Sunday ó wà ń bẹ̀. Ajá pé Sunday agree, ó dẹ̀ accept pé lóòótọ́ òun ṣe Nàìjíríà, ó kó pápẹ́ bọ́ra ẹ̀ lọ́wọ́. Abẹ́bọ̀, ó kó pápẹ́ bọ́ra ẹ̀ lọ́wọ́ nìyẹn. Ẹni ìyẹn 20 ọdún, ìtàn pè ní ìjọba, ìyẹn 20 ọdún a máa jóyàn lọ́wọ́, òun lọ̀rọ̀ ìjọba. Tí Sunday bá wá, ó lè free, torí pé ọmọ Yorùbá ló wà ní president, òun ló dẹ̀ ní kó máa bọ̀, ó lè free kó rìn. Ṣùgbọ́n tí Tinubu bá lọ, tí president míì bá dé, wọ́n lè gbé case yẹn dìde padà wípé ó agree pé òun ṣẹ̀. Ìgbà tó sọ pé wọ́n dáríjì tó padà wá, kí ló dé tó fi gbà pé òun ṣẹ̀ tó dẹ̀ padà wá? Bàbá, ẹ̀yin àgbàlẹ̀ sọ wípé ẹjọ́ lè yàn án kọ́, àìkọjà tàbí ká tó tiẹ̀ kọ́ ìjà, ẹjọ́ là á kọ́. Ẹ bá dẹ̀ gbàgbé pé Sunday ní lọ́ọ̀yà. He has a personal lawyer tó jẹ́ senior advocate, lọ́ọ̀yà Aliu SAN. Òun náà, àwọn náà gẹ́gẹ́ bí oníwọ̀n àgbà lámọ̀ràn, nítorí pé amòfin ni wọ́n, wọ́n mọ̀ pé Sunday ò ṣẹ̀ sófin. Kí ló dé tí Fálànà òdìdé kó sọ pé kán dáríjì Sunday? Torí amòfin ni, ó mọ̀ pé Sunday ò ṣẹ̀. Kí lẹ fẹ́ dáríjì fún? Tóun kọ́ bá gbéra tó lóun bọ̀, á jẹ́ pé ó accept pé òun ṣẹ̀ nìyẹn. Á jẹ́ pé ó accept pé ẹ dáríjì mi, mo ti ṣẹ̀ lóòótọ́. Tó bá dẹ̀ accept tó ṣe irú ẹ̀, máa guarantee yín wípé ìyàn kò sí ní níwọ̀n ìgbà tí Sunday tẹnumọ́ yín pé Fúlàní gbọ́dọ̀ jáde kúrò lórí ilẹ̀ Yorùbá, èyí tẹ́ ẹ pa tí Fúlàní pa ọmọ Yorùbá tó gẹ́, máa guarantee yín wípé títí di títí, Fúlàní ò ní sinmi àfi tán bá múrí ẹ̀yìn Sunday ọmọ Adéyẹmọ. Wọn ò ní sinmi láyé àfi tán bá rẹ̀ yẹn.
The only thing tẹ́ lè ṣe, ẹ kórajọ, ẹ bá olóyè sọ, ẹ bá bàbá Tinubu sọ̀rọ̀. Gbogbo irọ́ tó pàjọ pé Sunday Igboho ṣe, ká clear gbogbo ẹ̀ kúrò lórúkọ ẹ̀. Tẹ́ ẹ bá sọ yẹn, ọ̀tọ̀ ni, torí pé gbogbo wọn pátá náà mọ̀ pé kò ọmọkùnrin yóò ṣe gbogbo ẹ̀ṣẹ̀ tán ló ṣe. Ẹ má gbàgbé pé wọ́n lọ court. Nígbà tí wọ́n dénú court, don't forget what happens. Kóòtù sọ wípé ọmọkùnrin yóò lẹ́ṣẹ̀. Wọ́n ní kò ṣẹ̀ lọ́nà kankan, pé Nàìjíríà government ló ṣe ọmọkùnrin yìí, Nàìjíríà dẹ̀ gbọ́dọ̀ bẹ́ẹ̀. Kóòtù ló sọ bẹ́ẹ̀. Àwọn tó lọ́pọlọ, àwọn adájọ́ tó mọ yóò gbénú karahun, àwọn ni wọ́n dá ẹjọ́ yẹn pé Sunday Ìgbòho, Sunday Adéníyì Adéyẹmí kò lẹ́ṣẹ̀ rárá, Nàìjíríà ló ṣẹ̀ ẹ́ fún àwọn nǹkan ẹ̀tẹ́ bàjẹ́, fún attack tẹ́ ṣe sínú ilé ẹ̀. Ẹ gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ pẹ̀lú oye báyìí báyìí, which is 20 point something billion naira. Mi ò sọ pé mílíọ̀nù, 20 point something billion. Wọ́n ní ẹ lọ fi bẹ́ẹ̀. Lábẹ́ òfin, ó yẹ ká sanwó yẹn ká fi bẹ̀ Sunday with award of honour. Ṣùgbọ́n torí wípé ọ̀rọ̀ tó jáde tó sọ Sunday di ẹni burúkú, Sunday wá ní ọ̀tá nínú ọ̀tá ilé gan wá jóun, ọ̀tá òde ò jẹ́ kó gbádùn, kò rínú léwọ̀, kò róde lọ. Àwọn ìjọba dìde. Kì í ṣe Màlàmí ni wọ́n pè lẹ́jọ́, DSS ni wọ́n pè lẹ́jọ́. Màlàmí wá gba ẹjọ́ yẹn, ó gbé sórí. Màlàmí, the Attorney General of Nigeria, ó gbé ẹjọ́ yẹn rù sórí. Gbogbo yín lẹ rí fídíò ẹ wò náà. We were at the court. Ọjọ́ tó yẹ kán ṣe ẹjọ́ gangan gangan, a wà ní court. Gbogbo information yìí pé ẹni tó yẹ kó dá ẹjọ́ ní appeal, tó yẹ kó dá ẹjọ́ l'appeal, wọ́n ti mú gbogbo ẹ̀, wọ́n ti dojú ẹ̀ dé, wọ́n ti yí lọ́wọ́ padà, torí wọ́n mọ̀ pé tó bá máa appeal tó ń lọ yẹn, ẹni yẹn náà máa dá ẹjọ́ òtítọ́ àti òdodo. Àfi olórí burúkú àtẹni tí ò ní ọkàn ló lè yí irú ẹjọ́ yẹn, ló lè yí padà. Olórí burúkú àti ìkà ènìyàn ló lè yí irú ẹjọ́ yẹn padà. Ṣùgbọ́n nígbà tí Màlàmí ti rí, Màlàmí Fúlàní ni, ó dẹ̀ mọ̀ pé ìjà tí Sunday ń jà, Sunday ó ní Sunday bí ọ̀tá Fúlàní. Màlàmí mú ẹjọ́ yẹn, ó ní agbára, ó ní àṣẹ láti change adájọ́ yẹn, because he's the minister for judiciary, bí mo bẹ́ẹ̀ ṣe pé minister for justice, is the minister of justice. Ó láṣẹ lórí Chief Justice of Nigeria, which is Tanko Al-Makura. Tanko Al-Makura is a Fulani man. Ipò yẹn, ipò tí Tanko ti kúrò, òun ni ọmọ Yorùbá kan ṣẹ̀ wọbẹ̀ kó tó láàrin oṣù bíi mélòó kan tí Buhari ń lọ náà ṣẹ̀ gbọ́mọ Yorùbá kan sí, Akérèwú Ọlá àbí Akérèwọnú Ọlá kìnnì kan, Ariwo Ọlá. Good. The minister for justice is Fulani. The Chief Justice of the Federation, olórí gbogbo adájọ́ gbogbo Nàìjíríà pátápátá, olórí àwọn adájọ́ pátápátá is Fulani, Tanko. Àwọn méjèèjì jọ pàdé àpò pọ̀, wọ́n yí ẹjọ́ yẹn, wọ́n lọ gbé adájọ́ míì wá pé ìta fẹ́ kó kàrè gbà lọ kà á, ìta fẹ́ kó kà ní gbà. Wọ́n gbélé lọ́wọ́, wọ́n ní kó lọ kà. Ó dẹ̀ lọ́bẹ̀, ó dẹ̀ ká nǹkan tó fẹ́ kó kà. Wọ́n mẹ́jọ Sunday, wọ́n yí dànù, wọ́n wá ká ẹ̀sùn tọmọlọ́mọ ò ṣe, wọ́n kà sí lọ́rùn. Ẹni tí ẹ rò pé kò ṣe yín lóore lẹ́nìí, ó lè ṣe yín lóore lọ́la, ó lè ṣe yín lóore lọ́la. Tẹ́ bá fojú wo Sunday tó lágídí, ó kàn kò ṣiṣẹ́ fún Tinubu sódì ẹ̀fọ́ tó bá tó yẹ kó ṣe ni pé kó pápẹ́ bọ̀ lọ́wọ́. Rárá, kò rí bẹ́ẹ̀. Èmi gbàgbọ́ pé aṣíwájú kan máa láròjinlẹ̀ lórí ọ̀rọ̀ Sunday ọmọ Adéyẹmọ, torí pé kí ni ọ̀rọ̀ ohun tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ló máa dà lọ́la. Ọ̀rọ̀ ìtàn pọ́nbélé ni yóò dà tó bá di ọ̀la, ohun tá a gbé lé ayé ṣe lónìí olónìí. Sunday ọmọ Adéyẹmọ ò ṣe o, kò ní ẹ̀ṣẹ̀ Nàìjíríà rárá. Gbogbo wa la mọ̀ the fact tó wà nínú ọ̀rọ̀ ọ̀hún, kóòtù ti gbé jáde. Ṣùgbọ́n torí pé tẹ́ ẹ̀ bá gbàgbé, Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ case yẹn, Àbújá náà ní ká máa gbé case bọ̀. Lọ́ọ̀yà Aliu ló takú tó ní láyé ibi ilẹ̀ ti ṣẹjọ́, torí bí ní ọ̀rọ̀ ti ṣẹlẹ̀, òun ni wọ́n fi ṣẹjọ́ yẹn nìbàdàn. Tó bá yẹ pé Àbújá náà gbé lọ initially ni, máa guarantee wípé àtìbẹ̀rẹ̀ ni wọ́n á ti wọ́gi lé gbogbo ẹ̀. Ṣùgbọ́n bí irọ́ bá lọ lógún ọdún, òtítọ́ á lè bá. Ẹ gbìyànjú kẹ́ understand táwa yìí pariwo, kì í ṣe pa kórìíra yín. Bàbá mi Kọ́lá Olótù, àkó òye lè má yẹ yín débẹ̀. Eléyìí ń sọ̀rọ̀ pé mo jẹ́ àgbà, ojú mi ti rí, mo ti ní experience rárá. Eléyìí ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. You may not understand this, bàbá mi Kọ́lá Olótù, ọmọ àdábánijà, ẹ lè má understand yẹ, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ ní pé Sunday ò ṣẹ̀ ẹ́. Ẹni ìjọba máa ń fìyà jẹ̀yàn gbé ni, ó tọ́ ní ìjọba máa ń fìyà jẹ̀yàn gbé. Ìjọba máa ń fìyà jẹ̀yàn gbé, òótọ́ ni. Ṣùgbọ́n ẹ rántí o, tẹ́ ẹ bá lérò pé agbára Nàìjíríà pọ̀ lénìí, agbára wọn pọ̀, wọn ò rírú ẹ̀ rí. Anything can happen lọ́la. Ṣé agbára Nàìjíríà tó pọ̀ tó agbára France ni? Wọ́n jà, revolutionary wáyé níbẹ̀, wọ́n jọ gbó, wọ́n jọ dá sọ́tún sósì, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀. Ẹ wo France lẹ́nìí. Àkàìmọye àwọn orílẹ̀-èdè bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Tá a bá rò pé agbára yìí pọ̀ sóde ẹ̀fọ́, kò sí kan tí ẹnikẹ́ni lè fi Nàìjíríà ṣe, bàbá ńlá irọ́ ni, bàbá ńlá irọ́ ni. Ìtẹ́mi kàn ń jẹ́ kí àwọn èèyàn understand ni pé ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ ewúrẹ́ tẹ̀ ń nà ni. Ṣé ráwọn ọmọ Yorùbá àtàwọn Ìgbò àtàwọn ẹ̀yà míì kankan, ewúrẹ́ ni gbogbo wa, wọ́n ń nà wá lẹ́gba ni. A dẹ̀ ń sún, à ń sún. Máa guarantee yẹn bàbá mi, nígbà tó bá nà wá dé ẹ̀gbẹ́ ògiri, a máa yíjú padà. Nígbà tá a bá máa yíjú padà, kò ní sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà mọ́. Kò ní sí tó ń jẹ́ Nàìjíríà mọ́. Tí n bá wà ní seat, tí n bá wà láyé Sunday ọmọ Adéyẹmọ, mi ò ní wá láyé àti láìláì. Bá yí àtọ̀run kọjá, mi ò ní wá, torí mo mọ̀ pé tí n bá wá, á jẹ́ pé mo gbà pé mo ṣẹ̀. Tí n bá dẹ̀ gbà pé mo ṣẹ̀, tí mo bẹ bàbá mi Tinubu, tóun náà kájú gbòǹgbò ọ̀rọ̀. Ṣé mo ẹ mọ kan tó pè ní documentation? Documentation, wọ́n ti document ẹ̀ wípé ọ̀gbẹ́ni yìí o, nǹkan báyìí ló ṣe o, is a terrorist. Wọ́n bá gbá, wọ́n bá àwo nínú ilé ẹ̀, wọ́n ti pa oríṣiríṣi irọ́ yẹn, wọ́n ti kó jọ. Now, lórí gbogbo àlàyé yẹn, ẹ wá wò ó, tí Sunday bá wá dé tó ń ṣeré ẹ̀ lọ, tó gbà pé daddy òun ló wà lórí àléfà, tó ń yan, tó ń rìn, tó ń ṣe bó ṣe wù ú, tí aṣíwájú bá lọ́dún 4 parí, tọ́nà ń fún lórí ọ̀fẹ́, bóyá tún lọ ọdún 4 míì, ó jẹ́ ọdún 8. Tó bá parí ọdún 8 yẹn, ààrẹ míì tó bá wọlé, ẹ má gbàgbé pé Yorùbá lè má gbóòórùn anything nínú ìjọba yẹn o. And I can guarantee you pé wọ́n á lọ sí document yẹn jáde. Àgàgà ẹni tó bá jẹ president, kólóyè má tiẹ̀ wá fún ní any support by then. That is if Nigeria is still, tí Nigeria bá sì ń exist. Bóyá ẹni tó wá di president yẹn, Sunday ò tiẹ̀ wá dá sí, tó bá wá mistake tó wọlé. That is Nigerian politics for you. Nigeria will politicize everything, even your life, wọ́n politicize ẹ̀ fún ẹni yẹn. Wá lọ síwèé, á ní ọ̀yá, wọ́n á gbéwèé jáde, kẹ́ tó ṣẹ́jú, wọ́n á ti arrest Sunday, wọ́n á dẹ̀ prosecute ẹ̀ to the last point. Ṣùgbọ́n tí wọ́n bá mọ̀ yí pé ọmọkùnrin yóò ṣẹ̀, ẹjọ́ náà sọ ẹ̀ báyìí, ó wà ní Supreme Court, ibẹ̀ ló yẹ kẹ́ ẹ ti ṣílẹ̀kùnlẹ̀, kẹ́ ẹ jẹ́ kí adájọ́ yẹn kó ṣe òtítọ́ àti òdodo lórí ọ̀rọ̀ ọ̀hún. Tọmọkùnrin yìí bá lẹ́sẹ̀, ká má manipulate ẹ̀, ká monitor ẹ̀, because Malami, Tanko and calls of others, wọ́n á continue láti máa pursue case yẹn kó má favour Sunday, because wọ́n rí Sunday gẹ́gẹ́ bí ọ̀tá Fúlàní tó gbógun ti Fúlàní.
Bẹ́ẹ̀ ni mò ń sọ fún yín tí gbogbo yín dẹ̀ mọ̀. Tẹ́ bá fẹ́ ran Sunday lọ́wọ́, ẹ gbà tẹ̀yìn, ẹ lọ bá ààrẹ ṣèpàdé, ẹ sọ fún àwọn ọ̀nà tó yẹ kẹ́ ẹ gbà rèé o, kẹ́ fi yọ ọmọkùnrin yìí o. Kọ́dẹ̀ bọ́ sálángá tí òun ṣe tiẹ̀, àjàgà yẹn kan bọ́ kúrò lọ́rùn ẹ̀. Kì í ṣe pé kẹ́ ẹ ní kán dáríjì kó máa bọ̀ ọ́ lẹ́. Part kan ni mo sọ fún yín yẹn o. Ọ̀nà kejì tí mo fi rí wípé ohun tẹ́ ẹ̀ ń sọ gbogbo, ẹ kàn ń sọ ni, ẹ nífẹ̀ẹ́ ìran Yorùbá. Ìyẹn ò jọ mí lójú òtòrí bàbá ẹ ti sọ ẹni Yorùbá ṣòro jà fún. Ṣé Sunday nìkan ló wà ní exile? Bàbá Professor Banji Akíntóyè tó jẹ́ adarí Yorùbá Nation kọ́, kí ló dé tẹ̀ sọ pé kán dáríjì bàbá? Àti ẹ̀wá gbà pé bẹ́ẹ̀ bá sọ bẹ́ẹ̀, á sọ fún bàbá náà pé o ò ṣẹ̀, right? Ṣùgbọ́n kí ló dé tẹ̀ tí ẹ sọ̀rọ̀ lọ́bẹ̀ pápá? Professor Banji Akíntóyè ó ṣe ẹ̀yin ọmọ Yorùbá, àbí bẹ́ẹ̀ kọ́? Ó ṣe ẹ̀yin celebrity, ó ṣe ẹ̀yin media, ẹ̀yin freelancers, ó ṣe ẹ̀yin, àbí bẹ́ẹ̀ kọ́? This is a man, historian, ó mọ ìtàn. Àwọn ń gbá research, wọ́n rìn láti ibì kan sí ibì kan láti lọ gbọ́ ìtàn àwọn tó ti ṣe wá sẹ́yìn, ibi tá a ti ṣubú sẹ́yìn, ká bá lè kẹ́kọ̀ọ́ ńbẹ̀, ká lè lánàá. Gbogbo ẹ̀ ní bàbá yìí mọ̀, gbogbo ẹ̀ ló rò papọ̀ tó fi sọ pé àfi tí Yorùbá bá dúró. Bàbá yìí ja ìjà yìí, ó jà dé ibi tó ti ní àmì. Nàìjíríà gbógun tì í pẹ̀lú ọjọ́ orí ẹ̀. Wọ́n attack ọmọ ẹ̀, ilé tó kọ́ sádó, wọ́n dáná sí, wọ́n tún wọ́n ṣe sun lọ ilé Sunday Ìgbòho. Bàbá yìí sá àsálà fún ẹ̀mí ẹ̀, ó lọ. Kí ló dé tó jẹ́ Ìgbòho yẹn lẹ wá bẹ̀ pé kó máa bọ̀ lẹ́ẹ̀kan dáríjì? Kí ló dé tẹ́ yọ Sunday bàbá Akíntóyè kúrò? Ẹ dẹ̀ mọ̀ pé àwọn méjèèjì wọ́n jọ ń ríra lójoojúmọ́ níbi tán jọ forí pamọ́ sí ní Kútọ́nù bẹ́ẹ̀. Kí ló dé tẹ́ ẹ̀ rí ti bàbá yẹn rò, títí bàbá yẹn ò jọ yín lójú? Ọ̀rọ̀ yín ló ń ṣe bàbá Kọ́lá Olótù, bàá mi ọmọ àdábá nìjà. Ọ̀rọ̀ yín ló ń ṣe Yorùbá ṣòro jà fún. Ọ̀rọ̀ yín ni. Ṣé bí Yorùbá ló ń jà fún? Kò sí kankan nínú yín tẹ́tí ẹ̀ sọ pé àti Sunday Ìgbòho àti Bánjí Akíntóyè kẹ́ẹ̀tì ẹ̀ gbé bẹ́ẹ̀. Kò sí kankan nínú yín tó sọ. Ìyẹn nìkan tó nǹkan tá a fi máa fúnra yìí pé something is going on, something is fishy. It's like ẹ fẹ́ tán Sunday wá kó lè wá wọnú pálángá lójú àwọn kan ni o, tàbí lójú àwa kan. But èmi mọ̀ pé kì í ṣe tẹ́ mìíràn nìyẹn. Kò yé yín débi tí mo ṣe àlàyé ọ̀rọ̀ dé yìí lẹ ṣe gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀ ṣe gbé yìí. Tó bá yé yín débẹ̀, ẹ mọ̀ pé kì í ṣe ọ̀nà tó yẹ kẹ́ ẹ gbà fi gbé lẹ fi gbé. Bàbá Professor Banji Akíntóyè, ajìjàngbara, aṣíwájú ni nínú ìjàngbara Yorùbá Nation. Kí ló dé tẹ́ ẹ sọ̀rọ̀ nípa ẹ̀? Expectation mi tí Nigeria government bá fẹ́ ṣe, this is another government. Administration kan ti lọ, wọ́n ti ṣèjọba wọn, wọ́n ti lọ. Àwọn ló gbógun ti Sunday àti bàbá Akíntóyè, but àwọn yẹn ti kó gbá wọn, wọ́n ti lọ. Ìjọba tuntun míì dé, continuity dẹ̀ níjọba. Ìjọba ń continue ni ìjọba. Ìtẹ̀mí ò ṣe tí ìbínú ní pé wọ́n ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ni. Ìjọba àwọn wọn ò tí ì lo oṣù kan lórí àléfà, so mi tí ì lè bínú tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ pé wọn ò dá sọ̀rọ̀ ọ̀hún. But expectation mi ni pé wọ́n máa pe Akíntóyè, which is bàbá tiwa. Bàbá mi kan ti bínú ní mo máa ń dárúkọ Mákíntóyè lórí orúkọ làápọ̀ bá aládé. Professor Banji Akíntóyè, Akíntóyè ni ọba ẹni ìtàn. Ògúnwùsì ẹni ìtàn ni, Ògúnwùsì ní orúkọ làápọ̀ bá aládé. Ṣùgbọ́n mo súnmọ́ ba níwọ̀n 600, mo jìnnà sọ ba níwọ̀n 800. Àrọ́bàfin lọ́ba ń pa. Tí n bá dárúkọ mọ́ba lórí mi ò rí ọba yóò sọ pé mo rí wọn fí o. So ẹ gbà bẹ́ẹ̀ o. Mo bọ̀wọ̀ fún bá o, mo dẹ̀ bọ̀wọ̀ fún bàbá Professor Banji Akíntóyè. Ṣùgbọ́n tí n bá ti ń sọ̀rọ̀ mi, orúkọ yẹn bí mo ṣe ń dà yẹn ló máa jẹ́ kí n flow. So ẹ má rí i pé sóni mo fi rí bàbá fún ẹgbẹ́ bàbá bàbá mi. Ẹbí bí mo bá tẹ̀ tó ẹgbẹ́ bàbá bàbá mi, but ẹgbẹ́ bàbá wọn ti bàbá Akíntóyè sì ju bàbá mi lọ fáfá.
So ẹ jẹ́ kí yẹn dúró bẹ́ẹ̀. Mo mọ level mi sí bàbá, kí yẹn dúró. Then gbogbo àlàyé tí mo wá ń ṣe ni wípé let the government continuity níjọba, ẹ jẹ́ káwọn náà wá gbégbèsè. Àwọn tó ń bínú yìí tí wọ́n sọ pé àfi tí Nàìjíríà bá pín yìí, ẹ jẹ́ ká pè wọ́n fún dialogue, ẹ jẹ́ ká gbé wọn wá, ká jọ sọ̀rọ̀. Báwo ni ká ṣe ṣe sí? This is a very simple matter. Mo ẹ jẹ́ ẹ̀yin gbogbo yín lẹ mọ̀, Fúlàní tó ń ṣèjọba lánàá, Buhari àtàwọn ikọ̀ ẹ̀ tó kù tán jọ ṣèjọba Nàìjíríà, wọ́n mọ̀ òótọ́, wọ́n mọ̀ tó yẹ kí wọ́n ṣe. In a situation like this, there must be a dialogue. Nígbà tí wàhálà bẹ́ sílẹ̀ ní old Nigeria, wọ́n pè fún dialogue. As a matter of fact, wọn ò ṣèpàdé yẹn ní Nàìjíríà, wọ́n lọ sí Accra ní Ghana, ní ọ̀dọ̀ Kwame Nkrumah. Ibẹ̀ náà ti lọ ṣèpàdé yẹn ní Ghana láti jọ sọ àsọyé papọ̀. Wọ́n dẹ̀ sọ, according to ìtàn táwa gbọ́, nígbà tó ṣèpàdé yẹn, wọ́n jọ jẹun papọ̀, wọ́n jọ mutí, wọ́n jọ enjoy ara wọn. Ojukwu was there, Odumegwu Ojukwu, that later pronounced the Republic of Biafra. Ó wà nínú meeting yẹn. Gowon wà bẹ́ẹ̀, àwọn Awólọ́wọ̀, àwọn ọ̀dà sójà, gbogbo wọn náà wà nínú meeting tó jọjọ lọ sọ̀rọ̀. Ṣùgbọ́n bàtà máa dé láti bẹ̀, ọ̀tọ̀ ní nǹkan tí Gowon ń ṣe. Ìyẹn ló bí Ojukwu nínú tó fi lọ declare Republic of Biafra. There has to be a dialogue. Kí Buhari, kì í ṣe pé kò mọ tó yẹ, kì í ṣe pé Tanko Al-Makura tó jẹ́ Chief Justice of the Federation, kì í ṣe pé kò mọ tó tọ́, kì í ṣe pé Ahmad Lawan, kì í ṣe pé kò mọ tó tọ́, kì í ṣe wípé ẹ kí lorúkọ ẹ, Chika Malami, kì í ṣe pé kò mọ tó tọ́, kì í ṣe pé Batista bí kí lorúkọ ọ̀gá sójà tó ti lọ yìí, tó lóun fẹ́ lọ arrest Ìgbòho, kí lorúkọ ẹ? Rán mi létí ẹ̀ ní comment, ẹ jọ̀ọ́. Bashiru àbí kí lorúkọ ẹ̀, former chief of army staff tó ti lọ yẹn, ọmọ tó ta, ọmọ tó yẹ. Ṣùgbọ́n tẹ́tọ́ ẹ tó fà á tí gbogbo wọn fi pẹnu mọ́, tó fi yarí, tó fi ready, Buratai gọdù Burtala, ẹnìkan ní Burtala, Buratai. Ìdí tí gbogbo wọn ṣe pẹnu mọ́, tí wọ́n ṣe kọ̀, tí wọ́n ṣe pè fún dialogue ni pé wọ́n rí Ìgbòho bí ọ̀tá ìran àwọn, wọ́n rí Ìgbòho gẹ́gẹ́ bí alátakò Fúlàní nítorí àwọn ìgbésẹ̀ tí Ìgbòho gbé. Ìdí tí wọ́n ṣe kọ̀, tí wọn ò ṣe take any steps lórí ọ̀rọ̀ òun nìyẹn. Kì í ṣe pé wọ́n mọ tó tọ́, wọ́n rí bí ọ̀tá Fúlàní, and that is why tí gbogbo wọn ṣe jẹ́jẹ́ pé àfi táwọn bá rẹ̀ yẹn. Mo fẹ́ kí gbogbo ẹ̀yin bàbá mi wọ̀nyí tẹ̀ ń bẹ̀ fún Ìgbòho, Ọlọ́run ní ibi ṣe ni. Mo dẹ̀ gbàgbọ́ pé ó ní ìdí tọ́lọ́run ṣe fi ọmọkùnrin yẹn pamọ́ sí Benin Republic. Ó kọjá òye ènìyàn, ó kọjá ìmọ̀ ẹ̀dá, ó yí Ọlọ́run tó ṣe fi síbẹ̀. Ẹ lọ kọ ọ̀rọ̀ mi sílẹ̀. Nígbà bá pẹ́, tó bá yá, ẹ rántí pé ọmọ idiot kan tó ń pè ní ọmọ Lúkà yẹn, ó mà sọ̀rọ̀ báyìí. Ẹ wá mọ̀ bóyá idiot ni mí gbà yẹn or not. Ó yí Ọlọ́run ìdí tó ṣe fi pamọ́ síbẹ̀. Ẹ mọ àwọn ìgbésẹ̀ tí àwọn people gbé. Wọ́n gbé helicopter lọ, wọ́n ṣàfẹ́ gbé Sunday Igboho wá dandandan, wọ́n ṣàfẹ́ gbé wá dandandan. Tí ẹ ti ń gbọ́ information yìí pé Nnamdi Kanu, wọ́n náà fẹ́ lọ ṣe surgery fún, wọ́n ti pa Nnamdi Kanu. Ẹ mọ̀ yẹn dájúdájú. Nnamdi Kanu is dead, living dead. Tó bá ti ń súnmọ́ kẹrẹrẹ tán, ti rí pé ọjọ́ ikú ẹ ti kú fẹ́rẹ́fẹ́, wọ́n á ti jáde, wọ́n náà release ẹ̀. Reality lẹ gbọ́ yẹn. Ó máa tó bá ti ń jáde tó lọ, ó ń lọ kú ni. Fact ni mo sọ fún yín, because wọ́n rí Nnamdi Kanu gẹ́gẹ́ bí ọ̀tá ìran Fúlàní, wọ́n rí Sunday Igboho gẹ́gẹ́ bí ọ̀tá ìran Fúlàní. Ẹ lọ bèrè, ẹ lọ wádìí, àwa mọ̀ ń táwa mọ̀ ni. Ó ní ìgbésẹ̀ tí gbogbo wọn gbé, àti Chika Malami o, àti Buratai o, àti Ankali bàbá tó jọ̀gá àwọn ọlọ́pàá, àti Tanko, àti Buhari, Muhammad Daura, gbogbo wọn pátá náà sa ipá wọn kọ́ sà lè rí Sunday, kan lè rí gbé wá sí, kọ́ lè yọ̀ǹda ẹ̀ fáwọn wá sí Nàìjíríà. Ṣùgbọ́n Ọlọ́run lo Patrice of Benin Republic, President Talon, Patrice Talon, Ọlọ́run lò ó láti ṣe aláàbò lórí Sunday ọmọ Adéyẹmọ. Ìdí tí Sunday ṣe wà ń bẹ̀, ó yí Ọlọ́run ju àwa èèyàn lọ.
Mo mọ̀ ìdájú, ó dá mi lójú pé Ọlọ́run ní ìdí tó ṣe tọ́jú ẹ̀ síbẹ̀ ni. Tó bá tó àkókò tó máa jáde kúrò bẹ́ẹ̀ wá sínú orílẹ̀-èdè yìí, Ọlọ́run tún mọ tó máa ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ kan ló máa bí nǹkan kan. Ọlọ́run mọ tá tún ṣẹlẹ̀ tá fi di ẹni tá padà wálé pẹ̀lú ijó àti ìlú àtayọ̀. To round it up, gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin celebrity tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ pé àwa sọ̀rọ̀sọ̀rọ̀ Yorùbá àdá, ìwà wa ò dáa, ànífẹ̀ẹ́ Sunday, à ń dẹ páńpẹ́ fún, à ń ṣe. Ẹni tó bá láròjinlẹ̀ á mọ̀ pé ọ̀nà tẹ́yìn gbégbá yẹn, ọ̀nà ìparun ni. Ọ̀nà tẹ́yìn gbégbá yẹn, ọ̀nà ikú ni, ọ̀nà ìparun ni, kò safe. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Anything can happen anytime. Ìjọba lé, ìjọba máa dé, á lọ. Ìjọba Buhari tó tún ti lọ nìyẹn. Ìjọba Tinubu ló wà ńbẹ̀. Tinubu ọ̀dẹ̀ ní wà ńbẹ̀ títí láéláé. Tinubu àtúnṣe lè tó fẹ́ ṣe ọdún 4 tàbí 8, á ṣe àtúnlọ, ìjọba míì àtúnwọbẹ̀. Ìjọba míì tó bá wọbẹ̀, tí ó bá wá jẹ́ni tí ò nífẹ̀ẹ́ Sunday ńkọ́? Mọ ẹ gbogbo yín lẹ́mọ̀ this Nigeria now. Nínú church yẹn gan, wọ́n play politics pẹ̀lú ẹ. Tó o bá support ẹnìkan, kó tó ṣẹ́jú, wọ́n ti máa wọlé ẹ wá lọ́nà bàbẹ̀. That is Nigeria for you. Tíjọba míì bá dé, tí Tinubu bá lọ, tíjọba míì dé, wọ́n á wú case Sunday yẹn, wọ́n á lọ wú jáde. The best thing ni pé kán monitor ẹ̀, kán ṣe ní kóòtù, kán dẹ̀ sọ pé ọmọlọ́mọ ò lẹ́sẹ̀, kán kúrò lórí bẹ́ẹ̀ tí ẹ̀ sanwó. Moreover, ẹ̀tọ́ yín ni ẹ máa san òkú ìyá yín ní Nàìjíríà san owó yẹn, that ₦20 billion, wọ́n á san. Ọmọlúkà jẹ́ ń bẹ̀. Bẹ́ẹ̀ ni ìjẹ́ ń bẹ̀, kò sí jẹ́ sí máa jẹ́ ń bẹ̀. Reality là ń bára wa sọ. Kò mi ò sọ pé ìgbésẹ̀ tẹ́ gbé pé kò dáa, ìfẹ́ lẹ ní, ṣùgbọ́n mò ń tẹnu mọ́ pé ọ̀nà tẹ́ gbé gbà, bàbá, ó wrong. Ẹ má ra wa agitators wọ̀nyí, ẹ má rí wa bíi pé ànífẹ̀ẹ́ yín. Mo mi mọ́tẹ́lò mi ò bàbá mi, but èmi Ọmọlúkà àtẹ̀yìn o, wàwánu ọba oní o, àti gbogbo bàbá mi Akéwùgbà Gold, mi ìtẹ́ lè ṣe kí n má follow wọn. Àtẹ̀yìn àtọ́ bàbá Akéwùgbà Gold, mi ò lè ṣe kí n má follow yín, torí Bíbélì sọ pé ẹni tó bá fẹ́ ẹ̀kọ́, ó fẹ́ ìmọ̀. Èmi á máa tẹ̀lé yín kí n lè máa ní ìmọ̀ sí ni, torí aṣíwájú ni ẹ jẹ́ fẹ́mi, bàbá lẹ jẹ́ fún mi. But that does not mean pé you are perfect. Èyí tẹ́ ẹ ṣe yìí, ó kù díẹ̀. Mo dẹ̀ wá sọ bó ṣe yẹ kó rí. Kò wá ṣe dandan kẹ́ gbà á, kò ṣe dandan, ṣùgbọ́n ẹ fi ọmọdé yẹn mọ́ lẹ̀. Tí Tinubu tó jẹ́ bàbá wa, tí ò lè dìnnà ìfowópamọ́ òun ṣe bàbá wa, tó bá rí ọ̀rọ̀ yìí bó ṣe tọ́ àti bó ṣe yẹ, tó bá gbégbèsè, thank to God. Ọmọdé yẹn mọ́ ní lọ́ọ̀yà, wọ́n bá ọ̀fà ẹ̀, agbé ọjọ́ ọ̀fà yẹn, agbéyẹ̀wò, yẹ sọ́tún, yẹ sósì. Tó bá rí pé tó pé ni, á advice client ẹ̀ pé, "Mr. Man, eléyìí máa pé ẹ o, kọjá sí Nàìjíríà," then he is welcome. Ṣùgbọ́n tí ò bá pẹ́, torí pé lè máa kópa pẹ́ sí lọ́wọ́ lọ́jọ́ iwájú, wọ́n ní àfọ́ àfọ́ tó ojú ìdájà alẹ̀ ni. Báwo bá ti fọ́ ojú yẹn láfọ̀tán sẹ́yìn, kápá náà pátápátá, ó lè dọjọ́ iwájú kó dá wàhálà lẹ̀. Ẹ má sọ pé kí Sunday máa bọ̀, ẹ jẹ́ kápá náà ọ̀rọ̀, kápá náà. Ìjà ọmọ Yorùbá ni Sunday ọmọ Adéyẹmọ ń jà. Kò jàjà ara ẹ̀, kò gbégbá election, kò lọ attack army barrack, kò attack police station, kò attack olóṣèlú. Kò sọmọ Ìbàdàn tí ò lẹ́nu, kò sọmọ Ọ̀yọ́ State tí ò lẹ́nu. Tẹ́ bá ní Sunday sọ̀rọ̀ ẹ, ọ̀rọ̀ ẹ pọ̀jù, ẹ wá bẹ̀rẹ̀ sí ní play àwọn fídíò ẹ, sọ pé ẹ ní selection, ẹ ní ẹ bẹ̀rẹ̀ sí ní play ẹ. Ọjọ́ táláyé ti dáyé lọmọ Ìbàdàn ti ń ṣerú ẹ. Ọjọ́ táláyé ti dáyé làwọn Ọ̀yọ́ ti lẹ́nu. Mark tẹ́ ẹ rí lẹ́ẹ̀kẹ́ wọn yẹn, ẹjọ́ ló wà ń bẹ̀. Kò ní ìpàdé wọn rí mi tí ìpàdé ọmọ Ọ̀yọ́ State tí ò lẹ́jọ́ rí. Bàá mi ṣèbí sọ̀rọ̀sọ̀rọ̀ nìyí, ẹgbẹ́ yìí náà ń rojọ́. Bàbá, Ọlọ́run ló dá yín bẹ́ẹ̀. Ẹ lè kan Sunday má gbélébù torí pé òun náà ń sọ̀rọ̀ rárá. Ẹ lè kan má gbélébù. Gbogbo ẹ̀yin tẹ́ ń post fídíò Sunday, ẹ ó sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀ jù. Ẹnìkan post ẹ ní talkative. Kí ló fi talkative? Ẹ lè kan má gbélébù. Ọmọ Ọ̀yọ́ pọ́nbélé mẹ́, kì í sọ máa lè. Bẹ́ẹ̀ ni o, Bọ́lọ́run ṣe dá oníkálukú ní tiẹ̀ ní ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Èmi ò ẹ gbọ́, wọ́n tún ṣe títí wọ́n dá wọ́n fún ọ lókì, wọ́n ní ẹnu gbogbo nǹkan bá tiẹ̀ ń jẹ́ Ìbàdàn yà bíi tẹnu kọ́. Kì í ṣe Ìbàdàn nìkan, gbogbo Ọ̀yọ́ ni. Bí gbogbo nǹkan bá ń jẹ́ ará Ọ̀yọ́ yà, kì í ṣe bíi tẹnu. Ẹ fọmọ lọ́mọ ńlẹ̀, Ọlọ́run ló dá bẹ́ẹ̀, kì í ṣe òun nìkan ló sọ̀rọ̀. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ tán jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, tán sọ̀rọ̀ tí wọ́n ti ẹ̀ ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ tó dẹ̀ pẹ́nu wọn dùn dáadáa, kò sí tó burú mẹ́. But ẹnu tí Sunday Ìgbòho ní, ó fi jà fún ìran ọmọ Yorùbá ni. Ọmọ Yorùbá mọ rírì tí Sunday ṣe o. Ẹ̀yin àgbààgbà wa nìkan ní ìṣòro wa. Ẹ̀yin àgbààgbà wa, ẹ̀yin lẹ́dẹ̀ jẹ́ ẹnu wa, ẹ̀yin ló yẹ kẹ́ ẹ gbẹnu àwọn mẹ̀kúnnù sọ̀rọ̀. Ẹ̀yin gángan ní ìṣòro gbogbo ẹ̀yin àgbààgbà pátápátá. Ẹ̀yin ní ẹnu gbogbo ìyà tó ń jẹ mẹ̀kúnnù, ẹ̀yin ló yẹ kẹ́ ẹ sọ jáde, ẹ̀yin ẹnu yín ló yẹ kó ti jáde. Ṣùgbọ́n ẹ̀yin ní ìṣòro. Ẹni tó tún sọ, ó tún wọ gáláńkó nítorí tí gbogbo yín wá mú lọ́ta. Àwọn group MC wọ́n mú lọ́ta. Ọ̀kan lọ́mọ dìde ogun, gbogbo yín gbógun tì í. Mẹ́wàá láká gbógun, bàbá kẹsì, ìyá kẹsẹ́ẹ̀tì, ìyá kẹsìkẹ́ẹ̀tì ó gbógun. Gbogbo yín wá gbógun tọmọlọmọ nítorí kíni? Kí ló bá yín dùn? Ẹjọ́ dúpọ̀ kan, abẹ́jọ́ dún ọkọ, abẹ́jọ́ dún ìyàwó, abẹ́jọ́ dúnlẹ̀, abẹ́jọ́ dún property. Ẹ má pa àwọn èèyàn mi mọ́, èyí tẹ́ pa wọ́n ètí tó Yorùbá tó lọ, Yorùbá tó rílẹ̀ èdè ẹ̀ ń ṣe. Sóun lẹ̀ṣẹ̀ tí Sunday ṣẹ̀ ẹ́, Mẹ́wàá láká? Sóun lẹ̀ṣẹ̀ tí Sunday ṣẹ̀ ẹ́, ọ̀kan lọ́mọ? Sóun lẹ̀ṣẹ̀ tí Sunday ṣẹ̀ ẹ́, ìyá sàkẹ́ẹ̀tì, àbí kí ló lóun jẹ́? Sóun lẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ẹ́, Elizabeth, kí ló lóun jẹ́? Ṣẹ̀ṣẹ̀ tí Sunday ṣẹ̀ gbogbo yín nìyẹn. Ó dẹ̀ dá mi lójú pé majority yìí tẹ́ sọ Sunday di báwo ẹ̀wọ̀ yín, ẹ mọ Sunday tẹ́lẹ̀, ẹ tiẹ̀ mọ́ rí. Ọ̀pọ̀lọpọ̀ yóò dẹnu ọ̀nà ilé ẹ̀, ẹ dí ẹnu ọ̀nà ilé Sunday ọmọ Adéyẹmọ, ẹ dí ẹnu ọ̀nà ẹ̀ rí. Ẹ sọ di báwo ẹ̀wọ̀ yín nítorí ọ̀rọ̀ yìí pé ẹ má pa ọmọ Yorùbá mọ́sẹ́. Ẹ jọ, ṣé ọ̀rọ̀ tó sọ yẹn ṣẹ̀ṣẹ̀ ni? For God's sake, gbogbo yín, ìdájọ́ Ọlọ́run ó ju tènìyàn lọ o. Ọlọ́run arẹ́jọ́ dá o. Gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, Ọlọ́run á dá ẹjọ́ yín bó ti tọ́ àti bó ti yẹ. Á dẹ̀ dá fún Sunday náà bó ti tọ́ àti bó ti yẹ. Tó bá ti jẹ́ pé nǹkan burúkú lọmọlọ́mọ ṣe, Ọlọ́run mọ bó ṣe máa dá ẹjọ́ ẹ̀ the same way tó máa fi dájọ́ ti yín náà. Ìṣẹ̀dá ọmọkùnrin yẹn kò ní sinmi, á dá fún gbogbo yín. Ẹ̀yin ìkàtẹ́ Sunday di gbàwẹ̀wọ̀ ara yín lórí afẹ́fẹ́, ìṣẹ̀dá ẹ̀ á dá fún yín. Àdàbí tí ò bá ti ń ṣe ọ̀rọ̀ tọ́mọ yẹn sọ ni pé Yorùbá tó lọ, Fúlàní ẹ má pa àwọn èèyàn mi mọ́, àfi tí ò bá ti ń ṣòun làwọn Fúlàní fi gbógun ti ọmọkùnrin yẹn. Òun nìkan lẹ lè fi escape ẹ. Gbogbo yín tẹ gbógun ti ẹnu tí kíní yín fi bú òrìṣà, ẹnu yẹn fi ẹ ń padà bọ̀ wá fi gbólẹ̀. Gbogbo yín ẹ wà fẹnu yẹn túlẹ̀, ẹ fi gbólẹ̀ níwájú ilé Sunday ọmọ Adéyẹmọ. Majority yóò tiẹ̀ dé ilé Sunday ẹ mọ́. Inú mi dùn nígbà tí bàbá Kọ́lá Olóòtú sọ̀rọ̀ láàárọ̀, ó ní billionaire ní Sunday. Bẹ́ẹ̀ bá dọ̀tọ̀ Sunday ọmọ Adéyẹmọ lẹ́yìn, á sọ fún yín, bọ́n bá fẹ́ gbà kan gbà. Yorùbá nation yìí, no going back. Ní tí Sunday máa sọ fún yín nìyẹn. So Sunday òun sọmọdé, òun náà mọ tóun máa là kọjá nínú ìrìn àjò yẹn kó tó kí orí sí, kó tó kí ẹsẹ̀ sí. Ó mọ tóun máa là kọjá, ó mọ̀ yìí pé this is what will happen kó tó ti orí sí. Ó lóye ibi tí ó lóye ilé tí ọmọ Adéyẹmọ ti kọ́, àtàwọn tí ò tiẹ̀ rántí mọ́ ilé tó kọ́, tí ò tiẹ̀ rántí tó ń kọ́lé mọ́, wọ́n wà dáadáa bẹ́ẹ̀. So ẹ jẹ́ kí gbogbo wa ká ro àròjinlẹ̀ lórí ọ̀rọ̀ Sunday ọmọdé. Ẹ má nílé ọmọ lọ́mọ. Ẹ fi bàbá Professor Bánjí Akíntóyè àti Sunday ọmọ Adéyẹmọ, ẹ fi wọ́n lẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ ràn wọ́n lọ, ẹ gbà tẹ̀yìn, ẹ bá wọn sọ̀rọ̀. Aṣíwájú fúnra rẹ̀ mọ ohun tó tọ́, is a learned fellow. Àwa la àwọn èèyàn náà pariwo kiri, wọn mọ education background ẹ, wọn ò ṣe. Kò sẹ́ni tó bá rí Tinubu tí ò mọ̀ pé lè kàwé. Òdìgbà kan bá sọ, ó kà á, ó dẹ̀ ní ọpọlọ. Tí ò bá fi ẹ̀tanú pé Sunday ò ṣiṣẹ́ fún mi, mo búra fún yín ní pẹ̀lú gbogbo tí mo ní láyé, tí ò bá ti sí ẹ̀tanú pé Sunday ò ṣiṣẹ́ fún mi, tí ò bá ti sí nínú ẹ̀, máa guarantee yín pé aṣíwájú mọ tó tọ́, ó mọ tó yẹ kó ṣe. Tó bá mú ẹ̀tanú pé kò ṣiṣẹ́ fún mi kúrò, máa búra fún yín pé aṣíwájú mọ tó tọ́, is a learned person, ó mọ tó tọ́. Àwọn yẹn mọ̀ nípa ìjọba, ó yé. Ẹ kàn lè fi ẹnu sí lábẹ́ ni, kì í ṣe pé ká wá wá sórí afẹ́fẹ́ ẹ dáríjì rárá.
Ẹ ń yẹ̀yẹ́ ẹ̀ ni, ẹ ń wọ́ nílẹ̀, ẹ fẹ́ kó lose case ni. Case yẹn is in Supreme Court, so kò sí nǹkan tó ń dáríjì o. Ọmọlọ́mọ ò ṣẹ̀ o. Bàbá mi Kọ́lá Olóòtú, kágbà yín ó dalẹ̀ o. Opinion mi ni o. Ẹ má rí bíi pé mo fi rí yín fi ẹ mọ̀ pé àwa sọ̀rọ̀sọ̀rọ̀ bọ́ a bá ti ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ọwọ́ yín náà láti kọ inú a máa bí yín gbà mí. Ẹ máa sọ̀rọ̀ tí ò sì ẹ̀yẹ kó kẹ́ ẹ sọ, ẹ ti sọ tán kẹ́ ẹ tó mọ̀. Ẹ má fi ṣe ẹ̀ṣẹ̀ sí mi ìtorí yín fi bàbá lẹ jẹ́ fún mi. Tó bá yẹ pé ọ̀nà tẹ́ ń gbà ilé mi náà tí mo dẹ̀ ń gbà yìí, mi ò lẹ́tọ̀ọ́ láti rí yín fín. Aṣíwájú mi lẹ jẹ́, so mo appreciate yín. Let's go straight jàre. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tó kù pátápátá, mo wíire àbí mi wíire? Ẹ bá mi kọ́ jáde tí n bá wíire. Sọ pé Ọmọlúkà ó wíire. Ẹ màámi ẹ ṣàdé tó ẹ sọ̀rọ̀ mi gbọ́ yín. Mo wíire àbí wíire? Màámi Bùnmi, kò ní bàjẹ́ fún yín. Àwọn tèmi ní TikTok, kò ní bàjẹ́ fún yín. Ẹ̀rí mi báyìí. God bless you, God bless you. Tí Olúwa ní, God bless you. Mo rọ́wọ́ yín. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ̀yin tèmi ní YouTube, ẹ jọ̀ọ́, ẹ fáwa náà ní super thanks. Ẹ wọ báwọn TikTok ṣe ń bù fún mi, tán ṣe ń bómi ní gbogbo ẹ̀, tán bómi ní rose, tán bómi ní saint, tán kí ni ń ṣe yín ẹ̀yin tí ẹ̀yin YouTube? Ẹ bá wa náà super thanks kẹ́ fún wa nǹkan ẹ tẹ́ mọ́ tí ń tẹ́ ẹ̀. Kò ní bàjẹ́ fún yín. Ọlọ́run á pọ́n gbogbo yín lé. Ọmọlúkà lèmi ń jẹ́ o. Mo dúró wípé ilẹ̀ Yorùbá, ilẹ̀ olómìnira ni, àtórílẹ̀-èdè wa ṣe, kò sì sí tí ó yẹ ẹ́. Àṣẹ Ọlọ́run ni. Ó dá wa, ó fún wa lédè, ó pè wá ní orílẹ̀ èdè. Ìdí nìyẹn tí gbogbo wa ṣe gbéde ara wa. Bí n bá lọ sẹ́gbàá, ìrọ̀ ọmọ Ẹ̀gbá bá sọ, mo gbọ́. Bí n bá lọ sí Jẹ̀bú, tí Jẹ̀bú bá fọ̀, mo máa gbọ́ gbogbo rẹ̀ pátápátá. Bí bá sì lọ sẹ́kìtì, nǹkan bá fọ̀ lẹ́kìtì, mo gbọ́. Àkókò dẹ̀ lèmi, àwọn àkálẹ̀ mo gbéde wọn. Bọ́yọ̀ bá sọ, ọyẹ mi yéké. Bí Lẹ́sà bá sọ tiẹ̀, ó yé wa. Ìyẹn fi hàn wípé orílẹ̀-èdè kan ni wá, èdè wa yéra, ó dẹ̀ dọ́gba. Àwọn ará ìta, àwa tá a jọ mọ Yorùbá la lè mọ̀ pé èdè Èkìtì rèé, èdè Àkókó rèé, tìkálẹ̀ rèé, tìjẹ̀ṣà rèé, tìjẹ̀bú rèé, ti Ẹ̀gbá rèé, ti Àwórì rèé, ti Ọ̀yọ́. Àwa tá a jọ mọ Yorùbá la mọ̀. Àwọn ará àta, Ìgbò, Haúsá, wọn ò mọ̀ bóyá Àkókó lẹ́ni o. Tó bá gbọ́ ètò ṣáà ń sọ, wọn á ti mọ̀ pé Yorùbá rèé. Mo dẹ̀ gbàgbọ́ pé irú ẹ̀ náà máa wà nílẹ̀ Haúsá. Wọ́n á ní a different accent, wọ́n á ní ó pọ́sí. Mo mọ̀ pá wà bọ̀tẹ́mi bá ń gbọ́ tá bá ń sọ báyìí, ní òkúkú mọ̀. Mo sá mọ̀ pé Haúsá lẹ́ni yìí sọ ni màá mọ̀, ni màá sá mọ̀ Haúsá lélẹ́yìí sọ. Bóyá ará Sókótó ló ń bá ará Kánò sọ̀rọ̀, kéde wọn dẹ̀ yàtọ̀ síra, mi ìkúkú mọ̀, ṣùgbọ́n màá sá máa rí wọn pé wọ́n sọ Haúsá. The same thing. That is to tell you pé ilẹ̀ Yorùbá orílẹ̀-èdè kan ni. Tí ẹ bá ní Yorùbá ò dáa, ẹ jẹ́ káwa fúnra wa ṣe kó dáa, ká tún orílẹ̀-èdè ṣe, káwa náà ká jẹ ní àmúyangàn láwùjọ àgbáyé. This is not too hard for Yorùbá to achieve. Kì í ṣe tó burú rárá, kò burú rárá. Ẹ wá wo tí Tinubu ń ṣe sí. Imagine kó jẹ́ ilẹ̀ Yorùbá ni Tinubu ti ń ṣe president wa, kó má jẹ́ Nàìjíríà lápapọ̀. Ẹ wo àrà tí Tinubu á dá. Èmi tí mo sọ pé kí Tinubu support Yorùbá, kó di first president of Yorùbá, mo mọ tí mò ń sọ, ó yé mi. Gbogbo effort Tinubu sí orí Nàìjíríà ló máa ṣe fún, kò lè ṣe fún ilẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ kí n tàn yín. Ìtẹ́ ilé jẹ́ ilẹ̀ Yorùbá, mo ti sọ fún yín, appointment ni ẹ̀ẹ́dẹ̀ tí ń gbóòórùn ẹ̀ ló bá lẹ́yìn ọdún 8 ńkọ́, kò sí, kò sí. Ẹ má jà tara wa jẹ. That will be all for today. Thank you and God bless you. Ọmọlúkà is my name. Ó yá, pín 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 pín, bá mi ẹ̀yin YouTube bí ọ̀rọ̀ wọ́n yín, ẹ pín, ẹ share rẹ̀, ẹ bá mi share rẹ̀, ẹ ò ẹ share rẹ̀. Ẹ̀yin tèmi ní TikTok, ẹ ṣe jàre, ojú òní tì yín. Ẹ fún mi ní more rose. Ṣé mo ti ẹ̀ mí ti kẹ́nìkan fún mi ní? Ah, mo rí tiẹ̀ o. Go achieve. Oh, that's great, that's great, that's great. Thank you, thank you, thank you. Ó yá, máa kọ́ jáde. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Máa kọ́ tiẹ̀, máa kọ́ tiẹ̀. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Kọ́ tiẹ̀ ní kánmọ́nkébé, má jẹ́ kó pẹ́, má jẹ́ kó pẹ́, má jẹ́ kó jìnnà. Ó yá, kọ́ ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Máa kọ́ bẹ́ẹ̀ yẹn, mò ń bọ̀.